Káalẹ́ o, ẹ káàárọ̀, ọ̀dẹ̀ òdùbí. Àjíǹde àtayọ̀ yóò mọ jẹ́ fún wa o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Asari Dokubo ni o, ó ti sọ̀rọ̀. Ó ní ẹ wo ẹni Ṣàngó tójú ẹ̀ wàjà ni kò ní bá wọn bú ọba Kòso o. Lórí ọ̀rọ̀ Gumi ni o ló fi sọ̀rọ̀. Ó ní lára àwọn òṣìṣẹ́ mi, one of my contractor, ó ní wọ́n jí gbé o. Ṣùgbọ́n nígbà tó jí gbé, ibẹ̀ ni wọ́n ti tú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ tí wọ́n sì rí nọ́mbà mi. Ta ló sọ bẹ́ẹ̀? Asari Dokubo ni o. Asari Dokubo ó sọ̀rọ̀, ó ní ẹni Ṣàngó tójú ẹ̀ wàjà ni kò ní bá wọn bú Olúkòso láéláé. Nínú fọ́nrán ìbọ̀lẹ̀ tí bá rí Kalabari leader, ìyẹn Asari Dokubo, níbi tí ó ti ń sọ ọ̀rọ̀ kùbákùgbé tàbí ọ̀rọ̀ ìtinilójú. Ó ní ìtìjú gbáà ni Sheikh Gumi fún òun o, látàrí pé ó tún ń support àwọn agbésùmọ̀mí àtàwọn tẹ̀rọ̀tẹ̀rọ̀. Dokubo wá sọ̀rọ̀ pẹ̀lú ìtara. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́, ẹni Ṣàngó tójú ẹ̀ wàjà ni o, kò ní bá wọn bú ọba Kòso. Ojú gbà mí tì fún Sheikh Gumi gan látàrí pé ó tún dúró fún àwọn agbésùmọ̀mí. Ẹ jẹ́ n sọ ohun ojú mi rí àbí ìrírí tí mo rí. Ó ní lára àwọn òṣìṣẹ́ mi wọ́n mà ti jí gbé rí. Ó jí gbé. Ó ní ẹ jẹ́ n wá sọ pàtópàtó ohun tó ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ọ̀rọ̀ Gumi ò lè jọ mí lójúmọ́. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa gbá ti Gumi gan. Ó ní ṣẹ́yìn lọ́gán tí Gumi ti ń dúnàdúrà tó ti ń kàánú àwọn agbésùmọ̀mí, àtìgbà yẹn lòun ti mọ̀ pé Gumi ti tán. Ó látìgbà yẹn lòun ti mọ̀ pé Gumi ti ṣìnà, kò sọ́nà mọ́. Ó ní kò dẹ̀ lè dùn mí fún un nítorí ẹni Ṣàngó tójú ẹ̀ wàjà ni kò ní bá wọn bú ọba Kòso. Tó túmọ̀ sí pé tó bá yẹ pé ti jí ẹbí ẹ̀ kan gbé àbọ̀ ti jí ọmọ ẹ̀ kan gbé, kò ní máa fi sùúrù sọ̀rọ̀ báyìí, àbí kò lè yé àwọn tó ti jí ẹbí wọn gbé tàbí tó ṣẹlẹ̀ sí ló lè mọ ohun tá à ń sọ. Ẹ já tẹ̀síwájú. Askari sọ̀rọ̀, ó ní lọ́gọ́ tí Sheikh Gumi ti bẹ̀rẹ̀ sí ní gbè lẹ́yìn àwọn agbésùmọ̀mí pẹ̀lú ìwà ọ̀daràn wọn tó ń wù ó, látìgbà yẹn ló ti mọ̀ pé àáfàá yìí ó ti tán lọ́wọ́ yín, ẹ ò lọ́pọlọ mọ́, orí yín ti gbẹ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀, ó ní Gumi is a medical doctor mo fọ́ o. Ó ní from the day he started take siding and making excuses for these criminals, I knew he had lost it. I knew he had totally lost it. Ó ti sọ eré ẹ̀ nù. Ó ní if not, hey, tó bá yẹ pé ó ti lẹ́ experience ẹ̀ àbó ti ní ẹni tírú ẹ̀ ṣẹlẹ̀ sí, kò ní máa fi ṣeré. Ó ní lára àwọn contractor òun ni wọ́n jí gbé o nígbà tí ó ń bọ̀ láti ṣọ́ọ̀ṣì yẹn lè jọsìn. Ó ní ibẹ̀ náà ni wọ́n ti dáná, wọ́n ti dènà dé tí wọ́n rọ́ bájínátù ìyẹn AK-47. Ó ní kẹ̀kẹ́ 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 o. Wọ́n ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe, kò mà rán. Bó ṣe yá kúkú gbélé nìyẹn. Ó di fẹ̀, wọ́n gbé lọ. Wọ́n dẹ̀ gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Ibẹ̀ ni wọ́n ti rí nọ́mbà Asari Dokubo. Lẹ́yìn tí ẹni náà ń bọ̀ láti church yẹn ní ọjọ́ ìsinmi. Ẹ má dẹ̀ gbàgbé pé Ezekiel Dachomo ti sọ̀rọ̀. Ó ní ọjọ́ ìsinmi ni wọ́n máa ń sojú kọ àwọn èèyàn láti jí wọn gbé. Ó ní lẹ́yìn náà ni àwọn ajínigbé wá pé òun o, tó máa ń béèrè 150 million. Ó ṣe jẹ́ Askari ló máa ń pè. Ó ní 150 million. Hey, his wife gathered some money and took it there. Ó ní ìyàwó ẹ̀ gbé owó tápá ẹ̀ka ló bá lọ síbẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu ni ó, sí ìyàlẹ́nu. Ó ní wọ́n bá tún mú ìyàwó, wọ́n bù ú so. Wọ́n wá ní jẹ́ àṣẹ pàṣípàrọ̀. Lọ́ bá mú ìyàwó lọ́ bù ú so, lọ́ bá kúkú wá fi ọkọ sílẹ̀. Àbí? A jẹ́ pé ìwọ ti wá nìyẹn, jẹ́ kí ọkọ náà máa lọ, kí ìwọ náà wá lo ipò yìí díẹ̀. Ó ní lọ́ bá bu ìyàwó so, lọ́ bá ní kí ọkọ máa lọ. Ṣùgbọ́n o, ẹ máa gbọ́. Ó ní they seized his wife and asked him to bring the money to release himself.
Kóun ṣẹ̀ṣẹ̀ lọ wá owó tó máa fi gba ara ẹ̀. He came, collected about 53 million. Ìyẹn arákùnrin yẹn lọ sọ́dọ̀ Askari, ó gba 53 million, ó lọ sí ọ̀dọ̀ wọn, ó lọ sí ọ̀dọ̀ àwọn agbésùnmọ̀mí. Ó ní títí dìsìnyí o, ọrọ̀ ajé òun ò tí ì balance látàrí owó tí arákùnrin náà gbà ní ọwọ́ òun. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí eléyìí sọ. Eléyìí ní business ti di pure organs harvesting. Ẹ jẹ́ á tún gbọ́ eléyìí. Eléyìí ní ṣé àwọn is the security agent looking for Miyetti Allah or Gumi? Ó ní Gumi kàn appear ní gbogbo kóòtù ní o. Gumi is appearing in any court in Nigeria. Gumi is openly standing tall beside the agbésùmọ̀mí, boldly identified with apààyàn. Ó ní ìjọba Nàìjíríà dẹ̀ ń celebrate pẹ̀lú Gumi pẹ̀lú lójoojúmọ́. Ó tún gbowó láti fi tọ́jú àwọn agbésùmọ̀mí, kódà ó tún kọ́ ilé ìwé fún wọn. Ẹ ò dẹ̀ rí nǹkan kan ṣe sí i. Ṣùgbọ́n Nnamdi Kanu lẹ́bùsọ̀ tẹ́ pè ní apààyàn. Ẹ jẹ́ á tún gbọ́ àtẹ̀jíṣẹ́ eléyìí. Eléyìí ní sharp, wọ́n sáré lo 1 plus 1, wọ́n fi fẹ́ fi mú 11. Ẹ jẹ́ á tún gbọ́ eléyìí sọ. Eléyìí ní pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ọ̀kan ló sọ̀rọ̀ yìí, ó ní iṣẹ́ fẹ́ gbọ́, Gumi màmá ohun tó ń ṣe, kódà bó ṣe wà yìí, àrà tó wù ú ló ń dá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ á gbọ́ ohun tẹ́lẹ̀ sọ. Eléyìí ni tó ní làákàyè tó jáde látẹnu arákùnrin yìí kò ju wípé ó ní òun ò ṣalátìlẹ́yìn mọ́ fún Gumi nítorí pẹ̀lú ìwà wèrè bó tiẹ̀ ń support àwọn agbésùnmọ̀mí. Bẹ́ẹ̀ ẹ jẹ́ á gbọ́ ohun tí eléyìí sọ. Eléyìí ní Gumi may probably be part of the ongoing raising money through agbésùnmọ̀mí. Ká sọ pé a fẹ́ lè sọ pé òun gan pẹ̀lú àwọn tó jọ ń wú ìwà yìí. Ẹ jẹ́ á gbọ́ ohun tẹ́lẹ̀ sọ. Lè ní ìyàlẹ́nu rèé o wípé Askari lè defeat. It's amazing how Askari can defeat the US military in Nigeria, yet he lacked the knives to go after Boko Boko. Ó ní pẹ̀lú gbogbo bó ṣe lè borí àwọn ọmọ ogun Nàìjíríà tó, ṣé tí Boko Boko àti Fúlàní ló wà nira báyìí? Askari, ẹ wò ó, ọmọdé ò débi ẹrù lẹ̀rù ò bá o. Ọ̀kan ní ó jẹ́ dúpẹ́ pé wọ́n tiẹ̀ jíwọ́ gbọ̀ngàn gbé, nítorí you can't even help your contractor, but if it's to defend election stealers in court, you will parade everywhere with gun. Nonsense. Ẹ ó shock mi tó. A ò ní rí jù báyìí lọ nítorí a máa bẹ ọ̀ bí ẹni bẹ ṣu ni o. Àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láò ní dé, òun làwọn ní dé bá o. La fi ń kí yín wípé God bless you all. Ó dàbọ̀.